Wọ́n ní tóúnjẹ bá kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Kò rí bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà báyìí o. Ǹjẹ́ ẹ lè gbàgbọ́ pé lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ yìí, àwọn tó ń ṣiṣẹ́ tó ń rówó oṣù gbà, ìkọjá àlàjì nínú owó oṣù wọn ló fi ń roúnjẹ sílé. Wọn ò fi sanwó ilé o, wọn ò fi repo bẹntiró o, oúnjẹ lásán ló fi ń jẹ. Kì í tún wá ṣoúnjẹ àjẹyó o, kì í ṣọmọ ṣó yó, oúnjẹ ọmọ ṣó ti jẹun òun ló ń sè. Nínú ìwádìí kan táwọn iléeṣẹ́ kan tí wọ́n wà lÉkòó tí wọ́n ṣe, òun ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ pé àwọn nǹkan kan ń lọ lórílẹ̀‐èdè yìí o tó yẹ kẹ́ ẹ mọ̀. Tẹ́ ẹ bá dẹ̀ mọ̀, ó ṣeé ṣe kí ẹ̀rù bẹ̀rẹ̀ sí ní bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdílé pé níbo làwọn gan fẹ́ gbà kó tó yá wọn báyìí. Nínú ìwé ìròyìn Platform Times, òun ni èsì ìwádìí yìí òun ló ti jáde. Iléeṣẹ́ kan lÉkòó, bí mo ti sọ ṣáájú, SEID, wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn ìdílé tí òǹkà wọn jẹ́ 7,000 jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ṣèbéèrè lọ́wọ́ wọn pé èló lẹ̀ ń gbà, èló lẹ̀ ń rí, èwo lẹ fi ń jẹun. Nígbà tí wọ́n máa ṣe àbálọ àbábọ̀, ìkọjá àlàjì nínú owó tó ń gbà lóṣù. Ìyẹn àwọn mọ̀lẹ́bí àti ìdílé tó tiẹ̀ ń rówó oṣù gbà ní o. Àwọn ìdílé kan wà, wọn ò rówó oṣù gbà, wọn ò mọ ohun tó fẹ́ jẹ látàárọ̀ ṣúlẹ̀. Bẹ́ẹ̀ wọ́n lọ́mọ, wọ́n lóbìí, wọ́n lẹ́bí, wọ́n lára. Ibo gan-an la fẹ́ gbà kó tó yá wa? Orin wo gan-an la fẹ́ kọ sí gbẹ̀du yìí? Ìjọ́ wo nìṣẹ́ òun òṣì àtìyà fẹ́ tán lórílẹ̀‐èdè Nàìjíríà? Nígbà téèyàn bá ń gbẹgbẹ̀rún 5 tó ti fi bí ẹgbẹ̀rún 3 ṣóúnjẹ tí kì í ṣóúnjẹ àjẹyó, ìgbà wo gan-an ló fẹ́ ráṣọ wọ̀? Ìgbà wo ló fẹ́ rówó ilé san? Bí nǹkan bá tiẹ̀ wá ṣẹlẹ̀, ibo ló ti fẹ́ rówó lọ sọ́sibítù lọ tọ́jú ara wọn? Ṣe rí i pé nǹkan ń kán? Àwọn tó dẹ̀ jẹ́ àwọn adarí tí wọ́n yàn sípò, bámúbámú ni mo yó, mi mọ̀ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan nílùú tó ń lù. Wọn a máa lọkọ̀ bọ̀gìnì, ọkọ̀ ọlọ́yẹ́, oúnjẹ àjẹfẹ́jú, oúnjẹ tí wọ́n máa jẹ tí wọ́n á fẹ́ lè máa bì dànù. Bẹ́yìn náà rí gbogbo ẹ̀ bọ́ bá láwọn ń ṣèpàdé, ẹ̀rádúró oúnjẹ tó ń gbélẹ̀ sórí tábìlì tí wọ́n tiẹ̀ ní fọwọ́ kàn tá a fọwọ́ gún lórí. Ìyẹn má dúró lápá ibì kan. Ṣé ẹ tún mọ̀ pé ìdá 18 nínú ọgọ́rùn-ún, 18%, ọ̀pọ̀lọpọ̀ ilé báyìí òun ló ti ń lo solar o. Kì í ṣe pé wọ́n lówó o. Gbọ́múlé láńtàní òun lẹlòmíì ń gbà fi lọ ra solar, ẹlòmíì ń gbà san díẹ̀díẹ̀. Ìgbà tó ooru bá fẹ́ pa wọ́n sílé ńkọ́? Tó bá ní pé kí àwọn àjọ tó ń rí síná mọ̀nàmọ́ná kan wá wí, wọ́n á ní pẹ́pẹ́sẹ́ o, àwọn ò ní mítà tó máa máa mú iye owó téèyàn máa máa lò wá. Wọ́n máa sọ pé à mítà, àwọn ò ní prepaid meter ńlẹ̀ báyìí o. Ah, èèbó ní káwọn ti rí estimated billing lẹ máa máa gbà. Wọ́n á wá máa kó owó yìí, wọ́n á máa kó owó yìí wá ládùúgbò tó yẹ pé ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ ló ń múná wá. Ìyẹn ni pé ẹ̀ẹ̀mẹrin lóṣù ló ń níná. Ẹ máa fún wọn ní bíìlì 10,000, 11,000. Bọ́ọ̀ bá dẹ̀ san, ẹ máa géná wọn ní péwú. Èyí ló mú káwọn ìdílé tí mo ṣe òǹkà wọn yìí, 18%, kí gbogbo wọn lọ wá bí wọ́n ṣe máa lo solar. Àwọn tí ò ní solar ńkọ́? Ó gọ̀ọ̀dù lọ́wà o. Nínú èsì ìwádìí yìí kò tún tán síbẹ̀ o. Wọ́n tún jẹ́ ó di mímọ̀ pé ìdá 32 nínú ọgọ́rùn-ún àwọn èèyàn orílẹ̀-èdè Nàìjíríà ni wọn ò gba owó oṣù lọ́wọ́ ẹnikẹ́ni o. Hustle jámájámá yìí ni. Ìwọ kan náà ń télọ̀, ìwọ kan náà ló ń bá àwọn èèyàn dúró tọmọ bọ́ bá lọ bíṣẹ́, ìwọ ikọ̀ náà ló ń ṣiṣẹ́ agbálẹ̀ lópin ọ̀sẹ̀, ìwọ ikọ̀ náà ló ń bá àwọn èèyàn pọnmi sílé, ìwọ ikọ̀ náà ló ń dirun, ìwọ ikọ̀ náà ló ń ṣiṣẹ́ tíṣà. Wọ́n wá sọ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà dẹni tí ò jókòó lórí iṣẹ́ kan mọ́. Ṣé rí pé lèyí tí wá ń jẹ́ ó di mímọ̀ pé ṣé wàhálà ò ti wá fẹ́ pọ̀ jù báyìí? Ìbéèrè tèmi wá ní ni pé ẹ jọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, orin wo la fẹ́ kọ sí gbẹ̀du yìí? Bo la fẹ́ gbà kó tó yá wa? Ta la fẹ́ mú? Ṣé gómìnà ní sàárẹ̀ orílẹ̀-èdè ní, sáwọn alága káńsù ni, Àbáwọn oníléeṣẹ́ ńláńlá, oníléeṣẹ́ ajé la fẹ́ béèrè béèrè lọ́wọ́ ẹ̀, torí pé àwọn yẹn gan-an wọ́n ń jẹ́ ó di mímọ̀ pé wọ́n mọ̀ nípa gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Nàìjíríà ọ̀ṣùọ̀ṣù, èèyàn ń ṣiṣẹ́ bí akúra, ó ń ṣiṣẹ́ bí erin, ó ń jẹ̀jẹ̀ ìlérí. Kéèyàn ṣiṣẹ́ gbowó, ìkọjá Àlàjì inú ẹ̀ kó jẹ́ pé oúnjẹ lásán ló fi ń jẹ. Ha! Ibo la fẹ́ gbà kó tó yá wa? Gbogbo ohun tí mò ń sọ yìí kì í ṣe àròsọ o. Ìwé ìròyìn Platform Times òun ni kúlẹ̀kúlẹ̀ ẹ̀ wà. Bẹ́ẹ̀ bá fẹ́ kà á síwájú, ẹ̀ mú kẹ́ ẹ kà á. Ẹ máa like, ẹ máa comment, ẹ máa share àwọn fídíò wa níkànnì Yorùbá Gidi TV. Ẹ ṣeun fúnfẹ̀ẹ́ tí ẹ ní sí wa o. Àwa láò máa wọ̀, ẹ̀yin láò máa bá o. Dámilọ́lá Ayépọ́lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Ó dìgbà kan náà.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní jàlágò ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
100,000 subscribers, ẹ ṣe mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ ń rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
100,000
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never. Ibo.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́.
Ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.